Abẹnugan àwọn aṣòfin kò bá Mákindè, ó ní kò ṣe dáadáa fáwọn èèyàn Ìbarapá, wọ́n sì mí gbọ́ ni o, Ògúndòyìn. Àfi bíi éèdì lọ̀rọ̀ ń rí nígbà tí abẹnugan ilé-ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ Ọ̀yọ́, Débọ̀ Ògúndòyìn, sọ ọ́ níta gbangba pé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ lábẹ́ ìṣàkóso Gómìnà Ṣèyí Mákindè kò ṣe dáadáa kankan fún àwọn èèyàn ẹkùn Ìbarapá. Nínú fọ́nrán fídíò kan tó lu orí íńtánẹ́ẹ̀tì pa lọ́sẹ̀ tó kọjá ní Ògúndòyìn ti ń sọ fáwọn èèyàn rẹ̀ pé kì í ṣe ẹ̀bi òun bí òun ò ṣe ṣe iṣẹ́ ìdàgbàsókè kankan sí agbègbè náà nítorí gómìnà ò buwọ́ lu àwọn iṣẹ́ tí òun dá a lábàá fún agbègbè náà. Tẹ́ ò bá gbàgbé, ìjọba ìbílẹ̀ mẹ́ta ló wà lẹ́kùn Ìbàràpá, èyí ló sì jẹ́ kí ọ̀rọ̀ náà ká Ògúndòyìn lára. Ṣùgbọ́n kò pẹ́ tí ìròyìn yìí tàn kálẹ̀ tí abẹnugan yìí fi sáré jáde pé àṣìgbọ́ pátápátá ni àwọn èèyàn ń gbọ́. Ó ní ọ̀tọ̀ lohun tóun sọ, ọ̀tọ̀ sì ni bí àwọn èèyàn ṣe ń túmọ̀ rẹ̀ nígboro. Ògúndòyìn ní àwọn ọ̀tá òun nídìí òṣèlú tí ẹ̀rù ìjákulẹ̀ tí wọn yóò bá pàdé ń bà ló ń gbé ìròyìn ẹlẹ́jẹ̀ yìí kiri, nítorí àlàyé nípa ọ̀rọ̀ kan lòún ṣe fáwọn èèyàn òun, òun ò kó bá Gómìnà Ṣèyí Mákindè.